Inú àwọn tọ́lọ̀ wá sí bẹ́ẹ̀ tí ètò sàfà kílípù tí mo rí, ọ̀gá akọrin, ọ̀gá
Ṣuara.
Rọ̀hísù Ṣuara.
Ṣuara.
Ọgbọ́.
Akramakumullah.
Èyí tí a lè fi wé kí là ń pè é, Farazdak.
Razak.
Farazdak Ṣuara, kí ni mo pè é? Farazdak Ṣuara, Farazdak Ṣuara, èyí ń ní Farazdak gbogbo olórin fújì.
Ẹni tó mọnú ilé.
Tọ́mọnú lé fújì tó sì ma ìta rẹ̀, ọmọ kọ̀rọ̀, ọmọ gbangba, ọmọ tòsí, ọmọ ọ̀hún, ọmọ yìí, ọmọ nú, ọmọ ta.
Masha Allah. Masha Allah. Masha Allah. Ó yẹ sí.
Ó yé esi púpọ̀, ọmọ tinú ẹyin orin.
Masha Allah.
Ẹ alijanu orin ni.
Bàbá.
Saheed Òṣùpá, Ájò Saheed Òṣùpá, Akóredé Mandator.
Mandator.
Àyè bẹ́ẹ̀ kọ́? Alijanu orin ni.
Ẹni tí
Kò sọ lórin ọ̀hún, gbogbo olórin tí máa kọrin láyé, gbogbo àwọn tí kọrin láyé, kò sẹ́ni ó ṣàdúrà kó wọn forin, kó wọn tún padà wáyé, kó wọn tún kọrin, àfòsùpá nìkan ní pé tán bá ń padà wáyé, tí n bá tún padà wá tèmi, màá tún padà kọrin ni. Tán bá ń padà wáyé, tí n bá tún padà wá tèmi, màá tún padà máa kọrin la kíní kan lówó tèmi lágbègbè ni àyèrè kan ṣe kan la fi ṣe. Tán bá ń padà wáyé, tí n bá tún padà wá tèmi, màá tún padà kọ. Kò sí olórin tó sọ bẹ́ẹ̀.
Bí o ti sáfà kan tó ní mọ́ríkàzí òfòdí kàrúhì.
Bẹ́ẹ̀ni.
Kò sí olórin kan tó ń bá
Bẹ́ẹ̀ni. Tí Adama ní markasi, mo fi ẹ̀mí mi bùn ọ́. Saheed Òṣùpá ní òun náà fi ẹ̀mí mi bùn orin. Ibi tẹ́ ti manu pé oní Saheed Òṣùpá ń kọ yéésù ní tòsí yàn yín.
Wàláì.
Tọ́wá yẹ pé bí tí ń ru làákàyà tọpọlọ ta fún Saheed Òṣùpá àti bó sì jinlẹ̀ tó nú ọpọlọ bó ti tó ní, tọ́wá yẹ kó jọ̀nà àfa ni káì, irú wọn náà ń bẹ nínú àwọn tí wọ́n máa wí pé nínú àwọn àfa àti àfẹjọlá yìí nù.
Àwọn kò ti dàfà gbà.
Ọgbọ́.
Wọ́n ti pẹ́ lẹ́nu sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Hayakumullah.
Ọwọ́ akọ ńgbà ńkọrin lọ, mo pàdé clip òní náà, mo ṣe pàdé ẹ̀ Abumala Dawuda, barakallahu fika, òun ló fi hàn mí, ó ní tún gbọ́n tí Saheed Òṣùpá wí.
Masha Allah.
Òun máa fẹ́ play toníjọ́ kan ló pera rẹ̀ ní pé markasiya lòun.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n interview rẹ̀, ajé Oríyọmí Hamzat ó interview rẹ̀ ní wọ́n ń pè marka pé ẹ̀yẹ́ ṣe tẹ́ ẹ gbé jẹnẹrétọ̀ makanu ńláńlá lọ sí markasi. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní markasiya lòun, níbi òun gbé lọ ni ó ti bá inú ilé òun ni, ó ti bá ó ní markasiya ni òun.
Bẹ́ẹ̀ni.
Ókè, mo rò pé àwọn kan wá ń bú pé àwọn kan wá ń pé ń pé markasiya lòun, wọ́n pé àwọn ń takò pé bó ló ṣe jẹ́ markasi, kéwò lókè tán ń gbé markasi. Ó ti bá wọn wá ń sọ fáwọn yìí wọn pé ẹ ṣe làákàyè ni, ẹ understanding tó ń wí ni. Ó tún wá fi mímọ̀ yé wọn, ìmọ̀ náà ló fi yé wọn fa, ó tún fi ìmọ̀ hàn níbẹ̀ ni. Ẹni tí ò kéwú, ó tún wá fi ìmọ̀ hàn àwọn tó kéwú.
Ojú lẹ́yìn júbílà wáyé dá tó wáyé tẹ̀síìrì ẹ̀.
Ó dùn lẹ́yìn jumla wáyé dá wọn ti tafsiri rẹ̀. Ẹ wá gbọ́ orin náà kí wọn bá pílẹ̀ tán wá sọ̀rọ̀ lórí ẹ̀. Àyẹ̀sẹ̀ máa lọ bí tá à ń lọ pẹ̀lú ògbó Ọlọ́run torí programu tá à ń ṣe yìí, ó ti wá ó yẹ ṣe kọ́ máa tán lónìí.
Ẹ̀ á tún kọ̀ntínú rẹ̀ pẹ̀lú ẹ́písọ́dì mi insha Allah rahman.
Ẹ bá ń pìlẹ̀ rẹ̀.
Ó yá.
Onímọ̀ nìkan sí àárín mi. Àfa àkọ́wọ́ ń dá mi lóhùn. Ìgbà tí ọmọ túmọ̀ ń tí mo ń sọ. Òyìnbó pé kíní kan ní school of thought, ó ṣàmọ̀.
School of thought.
Tí bá ní school of thought lágbájá ni mo adopt. Ó mi ń pè é. Mo pọ́n làákàyè ẹni yẹn lé. Mo bá fi làákàyè ẹni yẹn, mo bá fi ṣe àtọ̀nà tèmi. N tó ń ṣe nìyẹn. School of thought Òṣùpá ló belong sí. School of thought Mọ̀díkàsí lèmi belong sí.
Báyọ̀ ń gbọ́ báyìí.
Ọ̀rọ̀ pé mo ń kírun sáyé ní lọ́tọ̀.
Ní ọ̀tọ̀.
Ọ̀rọ̀ mùsùlùmí yẹn ń bẹ̀ lọ́tọ̀. Ìròrí Mọ̀díkàsí yẹn yẹn ṣàlẹ̀ mi ń lò.
Allahu Akbar. Ó ti dọ̀gá.
Mo fa tèmi yọ nú ẹ̀. Mo fi ṣe ṣirò bí mathematics.
Naam.
Ọlọ́run bá wa sàlékún dáadáa fún Alhaji Saheed Òṣùpá.
Àmín.
Sadadallahu khutahu.
Àmín bàbá.
Ọlọ́run bá wa sàlékún dáadáa fún Alhaji Saheed Òṣùpá.
Àmín.
Ẹ lọ lè wo dáadáa, ẹ wo orin yìí dáadáa, ẹ rí i pé Alhaji Saheed Òṣùpá ìròrí ó jìnnà púpọ̀ nù ròrí. Àfa ló ṣe rúdúdù fún ẹni tó ná kọ́dà rẹ̀ tó takò.
Pé o sì lè pera ẹ ní markaziya. Ọwọ́ àfa kan ń sọ fún un pé òun sì lè pera àwọn ní markazi.
Bẹ́ẹ̀ni.
O ti bá wọn, ọ wá ń fi ìmọ̀ yanjú ẹ̀ fún àfa náà.
Wípé lọ́dọ̀ àwọn olóyìnbó.
Ó lọ́dọ̀ àwọn olóyìnbó náà pé kíní kan ní school of thought. Masáàbí ní jẹ́bẹ̀ lọ́dọ̀ Lárúbáwá. Masáàbí.
Professor.
Barakallahu fika.
Àbí bàbá.
School of thought, masáàbí ní jẹ́bẹ̀.
Masha Allah.
Bí masáàbí Maliki, èyí ń tẹ̀lé Maliki, gbogbo òròrí Maliki ní màlò. Masáàbí Abu Hanifa, gbogbo òròrí Abu Hanifa ní màlò.
Hayakumullah.
Masáàbí Àṣàríyà níbi àkídà, gbogbo òròrí ẹ̀ ní màlò. Saheed Òṣùpá, Ají Saheed Òṣùpá ń pé masáàbí Markasi lòun ń sọ, kì í jẹ́ pé òun jọ́ malé kéwù Markasi, àmọ́ masáàbí Markasi lòun lò torí pé òun rí ntọ́jọ́ tóun lè fi ṣiṣẹ́ òun níbẹ̀, torí òun rí i pé inú ilé ni Markasi, ilé rúrí ni Markasul fikir wa tafkir.
Masha Allah. Masha Allah.
Ọgbọ́.
Akramakumullah.
Hunaka alfarqu bayna alfikr wa tafkir.
Wa tafkir.
Ìyẹn lè ní fikiru tí ò ní ní tafkir.
Masha Allah.
Ó ti yé.
Àgbọ́yé bàbá.
Markasi ilé èrò ni gbogbo tí ń jáde ń bẹ nǹkan sàlẹ̀sàlẹ̀ ebe ẹ bá tiẹ̀ rí bàbá tàná, ẹ wo bàbá tóní tá bá ti sọ̀rọ̀ kan gbìn, ẹ wo ya àwọn yẹn tá máa jáde tí ò ní yé wọn, tí gbogbo nkálukú ọmọ ké.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa pé ẹni yìí ìròrí kan àyíṣà ìdòtò pápá náà bá sì kọ́ ní gbogbo yẹn máa ké ni.
Wàláì wàláì.
Ọwọ́ ní ìròrí markasi lòun ń lò torí òun rí nǹkan tóun fẹ́, òun rí nǹkan tóun òun á plọ́ọ̀sì ẹ̀ pọ̀ lòun fi gbé orin jáde tí fi dàbí ìgbà tó já sí pé eléyìí àṣírí báyìí ń já gbájú Saheed Òṣùpá náà kọ̀ pé àwọn kan kọ̀ pé kò sẹ́nìkan wájú.
Masha Bẹ́ẹ̀ni.
Ó rí àwọn àròrí kan wájú, kò kéwú, àmúrí àǹfààní tí ń bẹ lára kéwú jẹ ju ẹlòmíì tó kéwú lọ.
Masha Allah.
Eléyìí jẹ́ àmà wípé àwọn tó bá ní ìròrí tán fi ṣẹ́ ìròrí ṣiṣẹ́ tí ìròrí wọn ò sinmi, wọn ò gbọdọ̀ má nífẹ̀ẹ́ Sheikh Adam. Gbogbo ẹni tẹ́ ẹni tí ń bú Sheikh Adam àwọn mélòó ní ìròrí ọ̀hún tí ń gbé kí tẹ́lẹ̀ náà?
Sí nǹkan kan lẹ̀.
Ẹ lè bẹ́ẹ̀ nìkan tó jó ń ròrí tí ń gbìyànjú bí mímà, wàláhì kò ní bú Sheikh Adam, yóò máa ṣàdúrà fún wọn.
Wàláì.
Ọlọ́run bá wa sàlékún dáadáa fájì Saheed Òṣùpá náà.
Àmín.
Má jẹ́ oṣù májèlé akáyè rẹ̀ ó bàjẹ́.
Allahumma.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ á tètè lọ síbi ẹ̀yẹ́ ṣe tẹ́ ẹ gbé jẹnẹrétọ̀ makanu ńláńlá lọ sí markasi. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní markasi yà lòun níbi òun gbé lọ ni, ó ti bá inú ilé òun ni, ó ti bá ó ní markasi yà ní òun.
Bẹ́ẹ̀ni.
Ókè, mo rò pé àwọn kan wá ń bú pé àwọn kan wá ń pé ń pé markasi yà lòun, wọn pé àwọn ń takò pé bó ló ṣe jẹ́ markasi, kéwò lókè tó ń gbé markasi. Ó ti bá wọn wá ń sọ fáwọn yìí wọn pé ẹ ṣe làákàyè ni, ẹ understanding tó ń wí ni. Ó tún wá fi mímọ̀ yé wọn, ìmọ̀ náà ló fi yé wọn fa, ó tún fi ìmọ̀ hàn níbẹ̀ ni. Ẹni tí ò kéwú, ó tún wá fi ìmọ̀ hàn àwọn tó kéwú.
Ojú lẹ́nu jùmùlà wáyé dá tó báyìí tẹ̀síìrì ẹ̀.
Ó dùn lẹ́yìn jumla wáyé dá wọn ti tafsiri rẹ̀. Ẹ wá gbọ́ orin náà kí ọ̀rọ̀ lábá pílẹ̀ táwa sọ̀rọ̀ lórí ẹ̀, àyẹ̀sẹ̀ máa lọ bí tá à ń lọ pẹ̀lú ògùn Ọlọ́run, torí programu tá à ń ṣe yìí, ó ti wá ó yẹ ṣe kọ́ máa tán lónìí.
Ẹ̀ á tún kọ̀ntínú ẹ̀ pẹ̀lú ẹ́písọ́dì mi insha Allah rahman.
Abá ń pìlẹ̀.
Ó yá.
Onímọ̀ ní kàsí àárín mi. Àfa àkọ́wọ́ ń dá mi lóhùn. Ìgbà tí ọmọ túmọ̀ ń tí mo ń sọ. Òyìnbó pé kíní kan ní school of thought, ó ṣàmọ̀.
School of thought.
Tí bá ní school of thought lágbájá ni mo adopt. Ó mi ń pè é. Mo pọ́n làákàyè ẹni yẹn lé. Mo bá fi làákàyè ẹni yẹn, mo bá fi ṣe àtọ̀nà tèmi. N tó ń ṣe nìyẹn. School of thought Òṣùpá ló belong sí. School of thought Mọ̀dìkàsí èmi belong sí.
Báyìí ń gbọ́ báyìí.
Ọ̀rọ̀ pé mo ń kírun sáyé ní lọ́tọ̀.
Ní ọ̀tọ̀.
Ọ̀rọ̀ mùsùlùmí yẹn ń bẹ̀ lọ́tọ̀. Ìròrí Mọ̀dìkàsí yẹn yẹn ṣàlẹ̀ mi ń lò.
Allahu Akbar. Ó ti dọ̀gá.
Mo fa tèmi yọ nú ẹ̀. Mo fi ṣe ṣirò bí mathematics.
Na'am.
Ọlọ́run bá wa sàlékún dáadáa fún Alhaji Saheed Òṣùpá.
Àmín.
Sadadallahu khutahu.
Àmín bàbá.
Ọlọ́run bá wa sàlékún dáadáa fún Alhaji Saheed Òṣùpá.
Àmín.
Ẹ lọ lè wo dáadáa, ẹ wú orin yìí dáadáa, ẹ rí i pé Alhaji Saheed Òṣùpá ìròrí ó jìnnà púpọ̀ nù ròrí. Àfa ló ṣe rùdúdù fún ẹni tó ná kọ́dà rẹ̀ tó takò pé o ṣe lè pè rẹ̀ ní markaziya.
Ọwọ́ àfa kan ń sọ fún un kóun ṣe lè pera àwọn ní markasi.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn, ọ wá ń fi ìmọ̀ yanjú ẹ̀ fún àfa náà.
Wípé lọ́dọ̀ àwọn olóyìnbó.
Ó lọ́dọ̀ àwọn olóyìnbó náà pé kíní kan ní school of thought. Masáàbí ní jẹ́bẹ̀ lọ́dọ̀ Lárúbáwá.
Oh.
Masáàbí.
Professor.
Barakallahu fika.
Àbí bàbá.
School of thought, masáàbí ní jẹ́bẹ̀.
Masha Allah.
Bí masáàbí Maliki, ń tẹ̀lé Maliki, gbogbo òròrí Maliki ní malo. Masáàbí Abu Hanifa, gbogbo òròrí Abu Hanifa ní malo.
Hayakumullah.
Masáàbí Àṣàríyà níbi àkídà, gbogbo òròrí ẹ̀ ní malo. Saheed Òṣùpá, Ají Saheed Òṣùpá ń pé masáàbí Markasi lòun ń sọ, kì í jẹ́ pé òun jọ́ malé kéwù Markasi, àmọ́ masáàbí Markasi lòun lò torí pé òun rí ntọ́jọ́ tóun lè fi ṣiṣẹ́ òun níbẹ̀, torí òun rí i pé inú ilé ni Markasi, ilé rò rí ni Markasul fikir wa tafkir ọgbọ́.
Masha Allah. Masha Allah. Akramakumullah.
Hunaka alfarqu bayna alfikr wa tafkir.
Wa tafkir.
Ìyẹn lè ní fikiru tí ò ní ní tafkir.
Masha Allah.
Ó ti yé.
Àgbọ́yé bàbá.
Markasi ilé èrò rí ni, gbogbo tí ń jáde ń bẹ nǹkan sàlẹ̀sàlẹ̀ ebe ẹ̀ bá tiẹ̀ rí bàbá tàná, ẹ wo bàbá tóní tá bá ti sọ̀rọ̀ kẹ́gbìn, ẹ wo àwọn yẹn tá máa jáde tí ò ní yé wọn, tí gbogbo nkálukú ọmọ ké.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa yí pé ẹni yìí rò rí kan àyíṣà.